Ẹ dákun o, ẹ̀yin olóyè, ojú tí mò ń wò yìí kò jójú àwọn olóyè ìlú wa, ẹ má bínú o.
Sórí ohun tó bá mú tá a bá ń bọ́ wàsà lójú iná, ó ní ohun tó bá débẹ̀. Ọ̀wàsà yìí dédé dórí àtẹ o. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan ló gbé wá ń di la fi ní ká tẹ̀ kẹ́sẹ́ ká wá ṣe ìwádìí sí. Lúkòsì bá nà ń bẹ̀.
Ẹ má bínú, lóòótọ́ àìsè olóyè ìlú rárá, ìlú òdì kejì la ti wá. N tá a wá fún kì í ṣe n tá a lè ṣe nù ìlú wa ni, torí ẹ̀ la ṣe wáyé. Ẹ wá dákun, ẹ ọba ti rí.
Yóò sì da.
Àṣẹ o.
Yóò da, torí pé Ifá ni ẹlẹ́rìn ìpín àtòrí
Àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe.
Ẹ bá fani gbólóhùn.
Lúkòsì.
Ọyá ọyá ọyá, má ṣàfihàn.
Yóò dá. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n ìtọ́ ọ̀run, mọ́ fibi péré, mọ́ fìrè pebi, mọ́ fòlòlò fọhùn, wà lògèrè ta. Ọlọ́gbọ́n dì, ọlọ́gbọ́n tú. Ẹ dákun, ṣóṣì kù.
Oko.
Ẹ bá fani gbólóhùn. Ẹ lè rí i, ẹnu wọjú lọ ẹ̀rù bá a. Ẹni tí fàyè ń sọ fún mi pé ọ̀rọ̀ ọmọ òye òun lẹ bá wa.
Ẹja náà.
Ọjà náà.
Ẹja náà. Ọ̀rẹ́ sọ.
Iṣẹ́ táwọn bàbá mi fi lé lọ́wọ́ ni. Gẹ́gẹ́ bí tí fàyè wá ń wí, àwọn ọmọ oyè méjèèjì tẹ́ ẹ lé òun ni fá àwọn méjèèjì kún o. Àmọ́ ìfẹ́ ẹni àkọ́kọ́ tá a lé, ifá tiẹ̀ kún ju tẹnì kejì lọ, tó jẹ́ pé bírú ẹni báyìí bá bọ́ sórí pò, aboyún ilé ò bí wẹ́rẹ́, bẹ́ẹ̀ àgọ́ tọwọ́ àlàbòsù, ewúrẹ́ ilé yóò ké bí ewúrẹ́, àgùntàn náà ó fọhùn bí àgùntàn, ọmọ èèyàn náà ó fọhùn bí ọmọ èèyàn, inú ẹ̀yin olóyè pàápàá gan ó dùn, ìlú ó sì mọ dùn yùgbàyùgbà. Bẹ́ẹ̀ni kejì bá dórí pò, kì í ṣe pé tiẹ̀ náà, àmọ́ ìgbà ò fẹ́ lọ jáíjáí díẹ̀.
Àwò kí làwọn àṣẹ lórí ẹnì kejì yẹn?
Bó bá jẹ́ pé bí irú ẹnì kejì yìí òun ni gbogbo òlú bá fẹ́ lórí pò, kó tó di pé irú ẹni bẹ́ẹ̀ ó dórí àpèrè, ẹ padà wá kẹ́ ẹ wá rí mi, ó lóhun tá a ṣe.
Ṣé tá a bá ti ṣe, ṣé bí ìlú ó túbà yóò tù ṣe?
Àbùṣe ti bùṣe.
Ilé labóyè ni.
Lòdì.
Ah, òun ni.
Ọ̀hún mẹ́ni mo dá akọni. Adégúnjú ni. Òun kò kó.
Adégúnjú nípa rẹ̀ kún.
Ó kò kú. Adégúnjú bò ó, Adégúnjú bò.
Bàbá,
Méjì tí ó jà gbóòlù wa náà nì.
Àmọ̀ sọ yẹn lọ́nà.
Bàbá, àríyìn náà.
Ó sì fara rẹ balẹ̀.
A mọ̀ pé wọ́n mọ ènìyàn má jọba tuntun. Ẹ wò, ẹ má ẹ jẹ̀bi sálà ẹ̀wọ̀n ẹ̀ ń dẹ́ lọ́bẹ̀ mi lájẹrú o.
Ó sì fara rẹ balẹ̀, kí ló dé? Wọ́n fóúnjẹ sí ọ̀nà. A lè débẹ̀ gan kọ́mọ́ àti bẹ̀rẹ̀ sí ní oúnjẹ.
Wà náà rẹ̀.
Ó ṣeé ṣe gan-an kádùn kọ́mọ ìbẹ̀rẹ̀ nǹkan. Kọ́mọ ìbẹ̀rẹ̀ kankan.
Ẹ bá mi níwájú rẹ nìkan.
Sáàni so aláàrẹ̀ pọ̀ lórí òde.
Ìjẹ oúnjẹ ọ̀rọ̀.
Abólóde fẹ̀ lójú.
Wàá gbá lè mi. Jẹ́wọ́yé jẹ́wọ́yé jẹ́wọ́.
Ọ̀rẹ́ ìyá rẹ̀ àbábá ni ìyá ara wọn.
Ń bolẹ̀ wá lọ tẹ ẹrú gẹ́gẹ́ tẹ kún dẹ̀dẹ̀.
Bọ́kú ṣe ń bi nínú o. À ń lọ sílùú òdì kejì tó ti ń fọba jẹ toró ní lọ ṣe.
Oṣó ni náà ń jọba ìlú òdì kejì.
Bẹ́ẹ̀ni.
Àwọn èrè oko ò jẹ́ kí mi mọ nǹkan kan mọ́.
Jẹ́wọ́yé ǹjẹ́ ìrẹ̀ òkú mọ́ ọwọ́ mẹ́mu yúye ẹ òmù rẹ̀ má ṣẹlẹ̀ náà òmù ẹ àwájọ padà lè kájọ padà lè àwájọ padà òkú mọ́ mẹ́mu alọ́ ṣe fàájì náà.
Ẹ wo bàbá kan mi, ẹ máa wo ohun tí yóò jèrè tí yóò kú ní bàjẹ́ o. Tèmi ní pé kẹ́ ẹ padà sílé, kẹ́ ẹ ṣe gbogbo ohun tẹ̀sẹ̀ ní kọ́mọ́kọ́mọ́, kẹ́ ẹ sì bá wa lọ́hùn. Ní sọ.
Mo ń bọ̀, ìbá yín lọ.
Níṣó
Ọ̀yá níṣó níṣó ní ìṣe olóṣèlú
lóúnjẹ.
Kábíyèsí, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu, kẹsì ọgbọ́n jẹ kó pẹ́. Ẹ wọ́n ní kóso ló bá pé kẹ́kú kẹ́kú, girigiri lẹ́sẹ̀ bọ̀ ọjà, ẹ̀yin wọn lẹ́sùn Olúwa rẹ̀. Bájọ́ bá pé kẹ́kú kẹ́kú, girigiri lẹ́sẹ̀ bọ̀ ọjà, ẹ̀yin wọn lẹ́sùn Olúwa rẹ̀. Àpáàdé síwájú fọ̀nà iná ní ọ̀rẹ́ yẹn ọba fọ́n. Ẹ wò kábíyèsí lókòsì, àná dùn pápá kan sí i. Èmi ọmọ pé rọ́pò tó báyìí, àfi báwọn èèyàn ṣe ń tú tìkẹ́ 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 tìkẹ́. Àwọn ará yí ọ̀sà ni o, àwọn ará fagbèrò ni o, àwọn ará àdìẹmí ni o, àwọn ará olólà ni o, àjọbọ ni o, gbogbo wọn kàn wà ní. Ọjọ́ ń lójú kábíyèsí, ọjọ́ ń lójú, àsìkò yóò sì tù wá lára. Ẹ̀sìn kábíyèsí o.
Lókòsì kò yà wá lẹ́nu. Bí Yorùbá bọ̀ wọ́n pé gbégún ẹni bá jóore orí a máa ya tọkùn. Kábíyèsí wa yìí náà gbìyànjú. Bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èyí nínú tiwa náà fi wá dùn la nífọ̀kànbalẹ̀ wípé òwe Yorùbá la múṣẹ o, pé ìka tó bá tọ́ sí mú òun là á fi romú. Ẹni tó yẹ lóye la yàn lọ́ba. Ìyálóde, àbí mo parọ́?
Ẹ wo àwọn àgbàbọ̀ wọn ní bí àwọn òjòyè tí wọ́n já mọ̀ ìwà ọba bí wọ́n bá lè ya ìdìdìrìn, kábíyèsí gan fúnra rẹ̀ yóò ya dìgbòlugi. Ẹ̀yin lẹ́dà, ẹ̀yin ìjòyè tí òòṣà òkè fi ṣẹ̀jú mi lẹ́dà, ẹ̀yin lẹ́sẹ̀ yàn. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé ọlá omi báyìí lẹ́jà fi mí. Bẹ́ẹ̀ ni ẹ yóò dá fún yín. Ẹ wá wò ó, wọ́n lẹ́nu ẹja kéré báyìí, ẹnu ẹja tóbi, ẹnu ẹja ò kì í wó mi tiẹ̀ tì lámù. Ẹ ní wáre tí ń sì mọ ẹ sórí rẹ, ẹ sì kóòlù náà jà.
Àṣẹ o kábíyèsí. Àṣẹ.
Ìyálòde mi, yóò dáa fún ọ. Ẹ sọ bínú, torí wọ́n ní bí a bá dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ tó gbórí dúró, ó ṣeé ṣe kí inú máa bí àtẹ́lẹsẹ̀. Ó ṣe mo dúpẹ́.
Ọ̀rẹ́ mi, wọ́n gbé wá náà kí mo ètí wọn mú àkúrọ̀ ọmọ tẹ̀ ní ó lọ gbà sọ wọn lábẹ́.
Àṣàkẹ́.
Ó yá wa, mò ń bọ̀ o.
Dákun mọ́ bá ń gbà sọ̀ ń bọ̀.
Ẹ ǹlẹ́ ìyá rẹ̀, ó jàre. Ọ̀rẹ́ mi, àwọn aṣọ yìí mo nírú rẹ̀ nílé.
Lórí ọ̀rẹ́ mi.
Àgàgà ilé.
Bí mo sọ fún ọ, yóò dàbí pínpà ní kọ́ mo gbé wa kọ́ ọ rí nísìn, yóò dàbí pé bóyá àbí mò ń ṣe pé bóyá bákan ń lè lọ ọjà, mo ẹ̀sẹ̀ fẹ́ lọ ọjà àtẹlọ́jà tí ń bọ̀ yìí.
Kò burú, mo mọ̀ pé ò lè purọ́ fún mi, àmọ́ n ò lè relé yìí báyìí. Omi kan náà mo nírú omi ìwọ náà sáàmù yìí tá a lọ lò ní kinní jò ní tí mo wá gbà lọ́wọ́ rẹ̀ tí mo lè sanwó rẹ̀ tán. Kò burú, bí ẹ bá lọjà bí ẹ bá dé, wọ́n máa wò ẹ sáré pé mú ètò dáa.
Ọ jẹ́rìí mi, mo ti mọ̀ pé n bá ti kọ́kọ́ tọjà dé ọjà rẹ̀ ń ò kọ́ yọ tí wọ́n ò ní kọ́ mọ̀ mi wá ké sí ọ. Kò sí wàhálà. Ọ̀dà bó wà ní ọ̀rọ̀ tolólówó ọ̀rẹ́ mi, bó láti ṣe tolówó.
Ọ̀rẹ́ mi, ẹ sáà mọ̀ pé bẹ́ẹ̀ bá lọjà bó o bá dé, wọ́n ti ṣètò owó rẹ̀ lẹ̀ fún ọ.
Ẹgbẹ́ tí yín dénú ẹ sáà ti mójú lọjà kẹsì méè tó dá wá fún mi. Ẹ mọ́ bínú.
Wọ́n wà jẹ́ ọ̀yẹ̀ dákun ọ̀rẹ́ mi torí pé ó jẹ́wọ́ ni ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ ọjà wa kò gbà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nígbà tó jẹ́ ọ̀rẹ́ mi kí la fẹ́ fi jọ́rẹ̀ẹ́ fúnra wa.
Ẹ ṣeun, ẹ ṣe.
Wàhálà ọ̀dà ẹ kí ni o, ẹ dákun bá ń gbé aṣọ ìwọlé lọ. Aṣọ sínú ilé.
Ẹ̀bẹ̀ kan tí mo wá fẹ́ gbà bẹ́ẹ̀ ní ìsìn. Tètè mọ́ wá lọ.
Ọ̀dà mọ́fọ́lọ́ ń sìn ọ́ o, wá ń káwọn ọmọ mi o.
Ó jí e. Ajé ó máa wá o.
Àmì o ọ̀rẹ́ mi.
Aṣògùn àrò kọ́mọ ẹranko kú kọ́mọ èèyàn yè. Aṣògùn àrò kọ́mọ ẹranko kú kọ́mọ èèyàn yè. Agbára lọ́wọ́ Elédùà, ọmọ ẹranko máa kú, ọmọ èèyàn máa yè. Àṣẹ wá. Ṣé rí ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́nu? Lóòótọ́ àṣẹ̀ṣẹ̀ ṣe ìgbádé ọba tán ni. Níjọ́ tá a gbadé ọba, ẹni bí èèyàn ṣe pọ̀ lọ́tún tí wọ́n pọ̀ lóṣì táwọn ọmọdé lé jàǹbùrù. Abirùn ni mo pa. Tó bá yẹ pé a fẹ́ pín ẹ̀bùn àbá a fẹ́ pín owó ni, ọmọdé lọ́kọ́ máa dé yìí, wọ́n pọ̀ ní táà ní mọ iye ara wa. A sáré pè pàdé nísìn àárí ẹnì kankan. Ẹ wo ní tí mò ń fẹ́ kọ́ yọ ọ́nà ọ̀rọ̀ mi ni kíkẹ́ mọ̀mọ́ ní Olúọdẹ ń ṣe ojúṣàájú, Olúọdẹ ń ṣe ojúṣàájú. Èmi ò sọ pé kẹ́gún má dèèyàn o, kọ́sà má dèèyàn síta bàbá tó bí mi lọ́mọ. Ẹni bá fẹ́ sọ̀rọ̀ kò sọ̀rọ̀, kò sí tọ́kàn mi. Mélòó mo bí tí mo ní kíkú mọ́ pàtẹ́ni ẹlẹ́ni. Ní tí mi kàn fẹ́ sọ fún yín ni pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo sojú ṣáájú àwọn ọmọdé tó kù dàtà pé báyìí. Bàbá ọmọ àìpégun lédè ọmọ ẹ̀kọ́.
Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yin olóòdẹ kẹ́ ẹ pẹ́ fún wa bàbá. Ṣé ẹ rí apá ibi tẹ́mi wà lọ́hùn jàre rẹ̀? Ẹ rí pé àwọn ọmọdé pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n gbogbo wa ti ṣèpàdé, a ti foríkorí, a ti fikùn lukùn. Kó tó pé èmi àdójọpọ̀ gbogbo akìkì ògùn ògbójúlọ́gùn sọmọ àjẹkù kúkú tó sún kòkòsó ògùn máwẹ̀ kó tó di kí wọ́n á yọjú. Mo wá mọ̀ pé gbogbo ohun tá a bá jọ sọ ń bí pátá kò sí èyí tí wọn ò ní gbọ́n pa rẹ̀. Kódà bí bá sẹ́bù ni tá a bá ti pín gbogbo ní ìfún títí wọn.
Bàbá, gbogbo ohun tí bàbá bá ti fún wa a sàtì mẹ́rin ni ẹni bá pọ̀ kan lọ́mọ pẹ́ lọ́dọ̀.
Olórí, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, àgbà yín ó sì dálẹ̀, ẹ kó wa jẹ̀pẹ́. Ẹ wò ó, ẹni tá a rí a lè bínú sí i. Sùúrù ni ẹja fi tó ọ̀rọ̀ yìí o. Ọlọ́run sì jẹ́ pẹ́ fún ẹ, dákun.
Ẹ wo, ẹ jẹ́ sọ kankan fún yín. Odù 201 ló ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Kò sí ìtò ń fepo jobi nínú gbogbo wọn. Nítorí ọ sọ fún ni pé bá a ṣe ń ṣe nǹkan mi lẹ́nu kò ní yẹ̀ lọ́wọ́. Ọmọ ọdẹ tí n bá ti rí òní òkun ẹ̀bùn tẹ́bùn bá dé. Èyí tí n bá ti rí tẹ́bùn ọba kan ní tẹ́ bá fẹ́ dá lára n ò fẹ́ kó bàjẹ́ lórí olúgbọ́ kó má bàjẹ́ lórí mi ni. Tẹ́ bá wá ní tẹ́ fẹ́ nìyẹn, èmi náà bá yín fẹ́. Ire o. Ó ṣògùn àrò.
Ẹ kú iṣẹ́ ọ̀yá. Ẹ ǹlẹ́ o. Bàbá wa ńkọ́?
Bàbá mi.
Bàbá kan náà.
Bá mi ti rè dálà àti ìyá mi.
Ìdálẹ̀. Ẹ̀yìn náà dà. Àmọ́ mo lérò pé wọ́n yín lẹ̀.
Kí ni bẹ́ẹ̀ bá ní ń ṣe, ẹ ti jíde. Ẹ ní ń ṣe ni, ó ti gbọ́wọ́ kọ̀ọ̀kan yín fẹ́ lòmíràn.
Wọ́n gbé owó kòkó tó yẹ kó gbé fún mi fẹ́ràn mi. Wọn ò lè ṣe báwọn nítorí pé àtijọ́ sán mọ́ránmọ́rán, a lè ti jọ nájọ̀wọ́ pé kí n wá gbà lọ́jọ́ tèmi. Ìdí nìyẹn tí mo fi wá. Mo dẹ̀ lérò pé wọ́n á ti rán yín lẹ̀ dè mí.
Kò sí ní tá a ṣe sí. Kí ni mo fẹ́ sọ sí? Ni ẹ jọjọjọjọ ẹ pàṣẹ fún jà lọ kẹrin iwájú. Ẹ bá ẹ bá rẹ nínú tó ní iṣẹ́ ẹsẹ̀ yóò dìde níbi tí wọ́n kọ́ wá ṣe fìlà téńté. Ṣeré pé.
Elédùwà, ibo ni tí máa bẹ̀rẹ̀ báyìí? Ní owó kòkó tí mo ti gbójúlé, tí mo ti gbọ́kànlé. Àbí ṣé a wá sọ pé Elédùà ò ṣe dáadáa tójò fi rọ̀? Ṣá wàá tó ṣe Olódùmarè nù ni? Níbi tí mi ò ti léèyàn, tí mi ò ti lẹ́bí, tí mi ò ti lára. Elédùwà, ń tún yàn ní ọtí bá tún lé ayé wá o.
Wo ọkọ mi, dákun. Sórí ohun tí mo sọ fún ọ náà ni kó bá mi sọ fún ìyá rẹ̀. Ó lówó kan tí mò ń retí. Owó ọ̀hún mo fi ránṣẹ́ o. Àmọ́ mò ń retí owó kan tí mo fẹ́ gbà. Ń bá ilé rówó ọ̀hún kó fọkàn balẹ̀. N ó kàn lára. So gbọ́.
Kódà ìyá wa bẹ́ẹ̀ ṣe wíwọ̀n gan-an ni ó ń ṣe jíṣẹ́ tí n bá délé.
Kò burú o ṣé ọkọ mi. Wá bá ń kí ìyá rẹ o. So gbọ́. Kò burú o.
O ṣé o, ó dàbọ̀, bá ń kí ìyá rẹ o. O ṣeun gan, ojú òní tì yín o.
Ìgbà ló mọ̀ ti yú yà pé ebi sì ń pa ọ́. Irú rẹ̀ mo rí rí alẹ́ nu mọ́ jẹun. Ìyá
Ń bọ́ láàdà.
A ní ká súré wo ọ̀rẹ́ wa ń sàlẹ̀ odò ń bẹ̀rù.
Èmi náà ní kí n ṣe àdókò ni.
Ẹ wá yà wá, ẹsẹ̀ mi ò.
Bí ibo.
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé àpò ẹ̀mọ́ ń tẹ̀sí fún mi? Ọ̀gẹ̀dẹ̀ tí mo bẹ̀ yín, ẹ̀ẹ́dọ́rọ̀ rẹ̀ sọmọ́. Mo wá yín délé, ń bá yín. Kódà mo tún gbéra mo wá yín lọ sọ́jà, ń bá yín lọ́jà. Èmi ló dé.
Ọkọ mi, ò ní bínú ni. Ṣé bá dùn àyín náà nígbà lórí wa? Sórí bí mo ṣe gé ọ̀gẹ̀dẹ̀ kalẹ̀ nínú oko báyìí, báwọn aláràmọ́lẹ̀ ṣe dénú o, wọ́n ṣe ra gbogbo ẹ̀ pátápátá nù. Ìwọ́n á fi ń dán lójú nìsín pé sórókò tí ń lọ yìí, wọ́n bá dọjọ́rọ̀ wá bá mi ńlé, wọ́n ò gbé fún ọ. Só ti gbọ́ ọkọ mi, má bínú o. Só ti gbọ́ bá ń bẹ̀ kejì rẹ.
Kò lè bínú sí ìyá wa náà lẹ́jẹ́.
Ó dàbọ̀, só gbọ́, ó bá ti dọjọ́rọ̀ kó wá kó.
Ọ̀dà.
Ó dàbọ̀.
Àmọ́ èyí gbàgbé ọ̀rọ̀ tó yẹ kó tó dáhùn ó sì lọ bòmí ò lọ ọ̀rọ̀ gẹ̀dẹ̀ tó níra.
Èwo ni kí n. Ìyá wa náà.
Jẹ́ ń ríjà rẹ o, ẹni ríjà ògún àárí ṣòǹṣò. Ògún mọ̀mọ́ jẹ́ ń ríjà rẹ. Kíní bu àyà àti arìnrìnrìn, Ọlọ́run kó ṣàánú èèyàn. Abẹ́ ewé sì ló tutù jẹun wábì kan jókòó sí báyìí. Màmá jẹ́ ń ríjà rẹ o, Ògún màmá jẹ́ ń ríjà rẹ.
Ó dàbí ẹ pé kì í ṣe inú igbó iná ni mò ń wọ̀ tí mi ò kẹran kọrùn. Ṣé bá lọ́dẹ̀ ìjà sí? Sásìkò ọba tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ ìwà tù bàbá yìí. Ẹ́ tí màá kẹran kọ́rí kẹran kọ́rùn. Wọ́n yẹn ń fasikọ ara mi ṣòfò jẹ́. Jàrún ń ò pẹran, àná ń ò pa, ń lọlé. Ọlọ́run ti láàmú ìjà sánú.
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìwé igi yìí wọ́n ní kí n béèrè gbogbo nǹkan tí mo fẹ́ dà láyé, nítorí pé o ti gbọ́ kí n tó gbọ́, o sì ti wà kí n tó wà. Ìgbọ́ igi yìí, mo fẹ́ dígí àràbà, mo fẹ́ di akọni tí ọ̀ṣẹ́ kojú. Bẹ́ẹ̀ ni. Ah! Ó ti fi hàn gbàgbọ́gbà pé ètùtù gbà. Ah! Ah! Yeah! Ah! Ah!
Àwọn ọmọ mi ti dá
Gbàgbárùkù tẹ̀tẹ̀.
ọ̀nà.
Oh. Gbàgbárùkù tẹ̀tẹ̀. Gbàgbárùkù tẹ̀tẹ̀. Oh, oh. Oh.
Kà ń dá bàbá yìí láì.
Mo kú o, yé, mo kú o. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí.
Kí ni sẹ́? Ẹ̀mí ló mọ̀. Kí ló mọ̀?
Bàbá, olórí burúkú rọ́bọ mi ni, rọ́bọ mi. Ó ya wọnú ọjà, ó kó wa lọ́jà àtowó. Bàbá, mo rí iná o. Mo rí iná. Yé!
Ìgbà ní àná, èmi tí mo sì á lówó lọ́wọ́ báyìí.
Rọ́bà mi o, ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, ẹni tó mọ̀ òkìtì Ṣàngó ń jẹ́, òun ló mọ̀ òkìtẹ́ ń jẹ́, ikú tí jágbe mọ́ni kó tó pani, àràmọ̀kà tí dún tòjò tẹ̀rùn, ọmọ Abídèmí lọ́jọ́ ọba, ìkà jẹ́ olójú ẹ̀yìn tí pàrọ̀mẹ̀rọ̀mẹ̀, oṣó ọmọ oṣó, ìkà ọmọ ìkà, ọmọ àjẹ́ tí rajà tí béèrè ní Olúwa mi, gọ̀lọ̀ láàmọ́ lọ gọ̀lọ̀ láàmọ́ bọ̀, ìkó ìkọ́bára àgàrà òní dúró dùnmọ́ rẹ̀, Olúwa mi o.
Jógun ọ̀fẹ́ o, jógun ọ̀fẹ́ o, kárí ọmọ Akin, ọmọ Akin arógun mọ́sà,
Jagunjagun lójú ogun yóò gun ọ̀fẹ́ o, olúwa mi.
Bàbá mi ò ké sí.
Yóò dà fún ọ, olúwa mi.
Ẹ dúró, kí ló fẹ́ ṣe? Ó fún bàbá mu. Ṣé ìwọ mọ̀ pé sáwò ló kọ́kọ́ líle ni?
Ẹ̀yin ìwọ ni kọ́ kọ́kọ́ mú bẹ́ẹ̀ máa pa bàbá fún wa.
Bàbá
ògidigidi ni. A sì ti kú sínú ẹ̀.
Gbé fún ọ báwo, gbé fún ọ.
Olúwa mi o.
Bó o tiẹ̀ kọ́kọ́ mú bí pẹ́pẹ́yẹ bá jùkúta.
Omi ni ó fi ṣu.
Ó lórí bàbá.
Ògidì ní lóòótọ́.
A sì kú sínú ẹ̀.
A sì kú bẹ́ẹ̀ lóòótọ́.
Alóde.
Alóde.
Alóde lálẹ́ mi.
Ó!
Olúwa mi ẹ̀rọ o.
Gbàgbárùkù tẹ̀tẹ̀.
Gbàgbárùkù tààtà.
Ilẹ̀ dúró. Lákọ̀.
Jóògùn ọ̀fẹ́ o.
Ẹsẹ̀ dúró dúró dúró. Ẹ̀kọ́ mi ní ẹ̀kọ́ ẹ̀sẹ̀.
Ẹ sọ ẹ sọ. Bẹ́ẹ̀ náà mọ̀ ìpè àlóde lóde. Ẹ má lọ mọ̀.
Kábíyèsí, bí Yorùbá bọ̀ wọ́n ní tí iná bá jólé ẹrú tá a bá tètè bomi pa. Nígbà tí ó bá mú tọmọ ànímọ́ ọ̀rọ̀ arákùnrin rọ́bọmi yìí ṣé bá ti kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tá a mọ̀ wòran ni? Àbí kábíyèsí Lúkòsì ẹ̀ ń wò mí ìran ni ìyálóde ẹ̀ rí sọ sọ́rọ̀ yìí, ṣé mi nìkan mo nílùú bó láti ṣe é.
Gbogbo rẹ̀ tiẹ̀ wá dùn mí o, bí ó ṣètò owó kòkó àbúrò mi tí wọ́n wọlé rẹ̀ tí wọ́n kó gbogbo rẹ̀ lọ. Kí ló dé?
Ẹ̀yin olóyè, yóò dáa fún yín. Ìgbà tó tónu yín náà ló yé mi. Ẹ wò ó, tá a bá yọwọ́ yín pé ọ̀rọ̀ àwọn àgbà tó ní ọ̀rọ̀ ò ní dunni títí títí báyìí kí bẹ́ẹ̀ ó ṣẹ̀jẹ̀ ni. Gbogbo ilẹ̀ bá ti ríbi tọ́rọ̀ náà dé lókun àyà mi. Ṣé bí gbogbo wa náà ló kàn bí ìbọn? Àbí ta ni ó sọ láàrin ìlú yìí pé tọba ti jòyè tí ó sọ pọ́rọ̀ náà kò fi ibì kankan kan ẹ ó ṣe wá rí gbogbo wa náà nílùú. Ẹ lè máa wò mí ràn. Àbúmikọ́lá kọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yàn rẹ̀. Ṣé bẹ́yìn gan-an nílùú, ẹ̀yin gan-an lẹ tẹ̀lú dó, ẹ̀yin gan-an níjòyè ìlú, ẹ̀yin lẹ fi mí sápèrè bàbá mi. Ẹ wà lájúlẹ̀ kọ́ àbàjẹ́ lójú yín bí bọ́rọ̀ bá ti rí báyìí, ó di dandan ká wá àtúnṣe sí náà nù. Àbí bá ṣe lajúlẹ̀ báwo ló búkú wọ́n ṣàǹfààní ọmọ náà tí wọ́n sọ pé ń kógun bí ìgbà tí ń kógun jàlú mi ni. Ẹ má wò mí ràn.
Kábíyèsí, kábíyèsí, ẹ pè fún wa. Ẹ wo ìyálóde, nítorí tiẹ̀ sọ ó dùn mí, ó dùn mí, ó kọ́ ó dùn mí kegun. Ọwọ́ à ń sọ pé owó kòkó àbúrò rẹ, owó kòkó àbúrò rẹ. Èèyàn kọ́ náà kó owó bí bàbá rẹ̀, èèyàn kọ́ náà kó owó sùn bàbá rẹ̀. Àwọn ìlú ìkọlà jọba lé lórí ni síbá ìlàjọ èrè lórí. Ọwọ́ àwọn owó wọn rẹ̀ ní tiwọn tiwọn ọ̀kan bíi ti àbúrò tiẹ̀. Ẹ wo kábíyèsí, àbá tèmi ni pé ẹ wo ẹ jẹ́ àgbẹ̀ balógun o, kókó àwọn ọmọdé ta gbogbo bí wọ́n ti kó fi rí kílẹ̀ tí koríko olórí rọ́bọ̀ mi kẹ́pẹ́ kẹ́ jẹ́lé wọn rún awù yóò máa dààmú wa, awù kò ní bàjẹ́ lásìkò tiwa o.
Ẹ ṣáà ká ètò mọ́ tá a ṣe sí i.
Ẹ̀yin olóyè, ẹ ṣe yóò dà fún yín. Ẹ̀yin wà lẹ́yìn òsì nǹkan. Ẹ ṣe bí wọ́n lọ́gbọ́n ẹnìkan ò dígí, ìmọ̀ràn ẹnìkan ò dìgbà. Ọ̀rọ̀ ti kò kí ó ti kọlẹ̀. Ṣé àwárí ibi tá a wá sọ sí báyìí? Ẹ ó ti wá di ṣíṣe náà nù. Àṣẹ ti gùn ún ránṣẹ́ kó lọ́dẹ. Gbogbo nǹkan tó lọ́dẹ bá lè ṣe sí i, ó di ṣíṣe náà nù. Àyà bẹ́ẹ̀.
Kábíyèsí olúwa mi o. Ẹjọ́ ìyẹn ilé ìta.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Mo ti kú o.
Nana kutaka. Nana kutete.
Nana kutaka.
Oh.
Owó rẹ̀ dà. Owó rẹ̀ dà. Owó rẹ̀ dà. Olúwa mo ti gbà. Olúwa mi lè lò lọ o.
Owó tiẹ̀ dà. Owó tiẹ̀ dà. Kílẹ̀ ní. Kílẹ̀ ní.
Lọ́nà orúkú tẹ̀tẹ̀. Ọba àlù yín bá jáde máa yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ní balógun ẹ̀kú wá. Èmi jagunjagun ni mí.
Lọ́bọ̀ mi o.
Lọ́nà orúkú tẹ̀tẹ̀.
Gbàgbọ́rù tẹ̀tẹ̀.
Bàdà ní bàdà ẹ̀.
Lọ́nà orúkú tẹ̀tẹ̀. Olúwa orúkú tẹ̀tẹ̀.
Bàbá dúró. Bàbá gbórí sókè fún pàyà yìí.
Àdó ìjọ̀gbọ̀n láàyè lọ wà.
Ọkùnrin ogun.
Tí mo ṣe bí ẹni bọ́ọ̀ ti wà ń gbó.
Ṣé bíbo tí mo fi dẹ̀gbẹ́ alẹ́ àná ni mo kì í lákìkún torí àwọn ọ̀yà kan wá ń gbọ̀ sí mi ládùúgbò, ṣùgbọ́n gbà tí ọwọ́ mi ò wá dẹ wọ́n pè ẹ ìgbẹ́ ọ̀kẹ́rẹ́ mo fẹ́ dẹ mo fi á tú ẹ̀tù ẹ̀kú díẹ̀. Kọ́mọ ẹranko kú kọ́mọ èèyàn yé.
Ó ṣògùn àrùn.
Kọ́mọ ẹranko kú kọ́mọ èèyàn yé.
Ẹ dákun, ẹ kílẹ̀ wá ń ṣe yàn.
Olóde bínú mọ̀ tí rí màá lóbi mọ̀ yàn o tí mo ṣe pé tá a bá kó nǹkó ká wá wò yín lé. Ṣé bá a ti mọ wòrọ̀ bọ̀ mìíràn rèé tí ó mọ̀ pa kúkúrú, tí ó mọ̀ pa gúgùn, tí ó mọ̀ kó lé bó ti wọ ẹrù ẹlẹ́rù tí ì ṣe tiẹ̀, tí ó mọ̀ kó lọ bàbá èmi lẹ́rìí.
Ọpọlọ yóò ní kú.
Àṣẹ.
Ẹni ṣíṣe.
Àṣẹ.
Ṣé ẹ rí ẹyánu jù mí lọ ni? Ẹyánu jù mí lọ. Èmi náà ti lọ́dọ̀ kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà. Wọ́n ti pàṣẹ. Kábíyèsí ti fọba lé. Wọ́n sì láà lọ rí abọ́ọ̀rí kankan ò ní ṣe wá. Ẹ wá wò ó, wọ́n wá ní gbogbo owó ẹ̀tọ́ àtàhàyà tá a bá ná, àwọn á tún fún wa. Wọ́n tẹ̀lé àwọn ti pèsè ẹlẹ́ni. Kábíyèsí pàṣẹ pé ká fọ́n síta, ká fọ́n sí gbòòrò. A lè rò pé rọ́bọ̀n mi máa gbà sàlẹ̀ káwa gòkè. A sì lè wò pé ó máa gòkè káwa gbà sàlẹ̀. Ẹ̀hẹ́n, àwa náà ní fojú bọ̀rọ̀ yẹn. Ọmọ ogun tí ọba wa ta mọ́ra tó ẹ má jọ tẹ̀lé wa o. Ṣùgbọ́n gbogbo wọn láti ti fún nìkan bí wọ́n ta mọ́ra. Wọ́n mọ̀ pé rọ́bọ̀n mi o, ìgárá ọlọ́sà lọ kó ló ń kígbe ọ̀lọ́. Òtójú aládìẹ kì í bọ́ná, aládìẹ ń sunkún àwa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Rọ́bọ̀n mi tá à ń sọ, ọwọ́ ò ní pẹ́ bà lágbára àwọn tó láyé. Á sì gbé dé àfihàn.
Inú mi dùn gbà àwọn alálẹ̀lẹ̀ yóò fún wa lọ. Ẹ lágbà àwọn ọ̀rẹ́ tó nílé ayé. Òrìṣà tó bá gbalé tó bá gbodò, ó lè gbókun lọ́wọ́ bàbá ẹni. Tá a bá máa gírí, rọ́bọ̀n mi fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n Elédùmarè ò ní fún un.
Tó sọ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. A ṣe é ní kákàká tó lè wúre ni. Ìgbóná gbòòrò là jọpọ̀lọ́. Bó bá tutù tá a wọ yóò yìí ni. Ẹ dákun yẹn kẹjẹ ká tamara o. Ká sì dira mú lóṣooṣù ọwọ́. Ẹ dákun ẹ má jà mú lẹ́yẹ o. Ká gbé orí rẹ́bọ̀ mi, ká gbé wáyà yẹn. Ire o, ọ̀yá, ìwà wáyà.
Thank you.
Ọ̀la lákè.
Ẹ ǹlẹ́ bàbá o, ẹ kú ilẹ̀ yìí o.
Onílùú ni àbárè.
Ọmọ ìlú ilé mi, kódà ìlú iná forí mi sọlẹ̀ sí.
Ọmọ agboléwò ni ẹ.
Ilé ẹlẹ́kọ̀ọ́ nísàlẹ̀ odò ń bẹ̀ òun nílé wa.
Ọdẹ di ìmú. Bójú mi ò bá tàn mí jẹ. Arábìnrin, ṣé iṣẹ́ ẹ̀yin ni ọ̀rẹ́ ìyá Àlàmú ẹlẹ́mu?
Bẹ́ẹ̀ ni bàbá, yóò dá fún yín.
Ẹ má wàá bínú, iṣẹ́ ọba là ń ṣe. Sọ ọgbọ́, ẹ má bínú. Sẹ́ni kọ́ lọ́wọ́ gbà wá ni kó má dà á láàmú nínú ìlú tá a wà yìí ni. Gbogbo àwọn wèrè tí ń jalè kì í náà ni. Ẹ má bínú. Ẹ alálẹ̀ ló adúpẹ́, ẹ ṣeun, ẹ àṣẹ o, àṣẹ o. Ẹ má pẹ́ o, ẹ má ṣọ́ra ń bẹ̀ o, àwọn ará bí ń bẹ́ ń bẹ́ o. Torí àwa gan òsùn la ṣe ń sún báyìí o.
Ọlọ́run ṣàánú wa ni. Ó sú mi, Ọ̀dẹ́gbẹ̀mí, ó sú mi, ìráyè bomi fún ìyàwó mi.
Jígì! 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 Lẹ́kẹ̀lẹ́kẹ̀ sọ́mọ́nù.
Ẹ dákẹ́ o.
Ìró ìbọn wọn là ń gbúrò yìí.
Ń gbọ́ fìrìfìrì. Ẹ gbà báyìí. Ìwọ ẹ gbà báyìí. Ẹ yàgò.
Gbangba tẹ̀tẹ̀. Gbangba tẹ̀tẹ̀. Kílẹ̀ dúró. Lákọ̀. Ara ọ̀tọ̀ ló máa fi ṣiṣẹ́ nù àbá ilé ní ara ọ̀tọ̀. Ara ọ̀tọ̀ tó ti yàtọ̀ sí ìta tí ṣe bọ̀ látẹ̀yìn. Adigun. Adigun. Bàbá. Adigun.
Olúwa mi o.
Eégún burúkú.
Olúwa mi o.
Àbítakó lẹ́yìn.
Olúwa mi o. Ó yá, já lọ, já lọ.
Ìwọ.
Olúwa mi.
Ìwọ.
Kábíyèsí o.
Igbó olúwa mi o. Igbó olúwa mi o.
Igbó. Igbó. Igbó.
Olúwa mi o.
O ní sórí àṣẹ olúwa. Igbó èlé ẹni bá ti àti rò bẹ́ẹ̀. Ó. Ẹ̀rọ gbangba. Olúwa mi.
Àwọn dà jáde. Àwọn dà. Ẹ bá dé. Ẹ bá dà àwọn ọmọ mi ti dé o. Ẹ bá dé. Àwọn dà. Àwọn dà. Bàbá kan. Ẹ má lọ, ẹ má lọ.
Ó dà dúró bẹ́ẹ̀. Ó dà bá.
Ẹ dúró.
Ó dà bá.
Ẹ̀yin ìwọ. Wọ́n ní ẹ̀ka ìwọ ní pẹ́ta.
Filẹ̀ filẹ̀ ní o filẹ̀ filẹ̀ oya filẹ̀. Mo ní o filẹ̀, mo ní o filẹ̀, mo ní o filẹ̀, mo ní o filẹ̀. Alábìdé lórúkọ tẹ́ ń pẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mọ́rọ̀ lórúkọ tẹ́ ń pẹ́ bẹ́ẹ̀, ará ọ̀rọ̀ kìkì lórúkọ tẹ́ ń pẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ arúgbó bá kú jọrẹ̀ ní tuntun rẹ lẹ̀? Oya jùlẹ̀, mo ní o jùlẹ̀, oya ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Rọ́bà mi, rọ́bà mi, kò ní sí àbúrò olúwa mi.
Ewọ̀.
Gbangba tẹ̀tẹ̀. Gbangba tẹ̀tẹ̀.
Ẹ parapọ̀.
Gbangba arúgbó tẹ̀tẹ̀. Kílẹ̀ dúró. Lákọ̀. Kílẹ̀ dúró. Lákọ̀. Kílẹ̀ dúró. Lákọ̀. Tẹ̀tẹ̀.
Mo fi Elédùà bẹ̀ ọ́, mo sì fi ṣẹ̀dá àwọn ọmọ rẹ mo fi bẹ̀ ọ́. Bí sọ̀mọ́nì yìí ṣe rí ni ọmọ pé gbogbo wọn ìjà jọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣá ọjà ò tà. Bó bá sì ti dàsálẹ̀ tí gbogbo wọn bá ti dé láti sàn tó jókòó, wọn bọ̀ gbowó àjọ rẹ̀ wọn àfún wọn.
Nǹkan tó tẹ̀ dùn mí jù ń bẹ̀ ò ní pé ní efi dùn wọ́n, ẹsẹ̀kẹsẹ̀ ní máa ń dájọ́ dùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi gan fúnra mi mo mọ̀ wípé bàbá mi kú kò kájọ.
Iná ló wá dùn mí jù.
Ọmọ ìyá mi fẹ́ ṣe ìyàwó kò kájọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá ti jókòó lásàálẹ̀ tí mo sá gbogbo ẹjọ́. Kí ló dé baálé mi? Baálé mi.
Ọ̀rí mi, mo wọlé.
Orí ọ, orí ọ, orí ọ.
Àdúgbẹ́, àdúgbẹ́.
Ṣàlàyé, ṣàlàyé.
Rọ́bù mi àti gbogbo àwọn ọmọdé. Nígbà tó mú ìbọn tó mú báyìí, ikú, ikú, ikú. Ọ̀pá gbogbo wọn. Wọ́n á pè mí. Wọ́n sọ̀kẹ̀ mi kí n máa sára ọkọ̀ dé ní.
A ò fẹ́ ọmọ, ìgbà rẹ̀ ò tòrò, èpè ní bolè, a ò fẹ́ ọmọ, ilé làbóyè, a ò fẹ́ ọmọ, ìgbà rẹ̀ ò tòrò, èpè ní bolè. Làbóyè, a ò fẹ́ ọmọ, ìgbà rẹ̀ ò tòrò, èpè ní bolè, a ò fẹ́ ọmọ, ilé làbóyè, a ò fẹ́ ọmọ, ìgbà rẹ̀ ò tòrò, èpè ní bolè, a ò fẹ́ ọmọ, ilé làbóyè, a ò fẹ́ ọmọ, ìgbà rẹ̀ ò tòrò, èpè ní bolè. A ò fẹ́ ọmọ, ìgbà rẹ̀ ò tòrò, èpè ní bolè, a ò fẹ́ ọmọ, ilé làbóyè, a ò fẹ́ ọmọ.
Ẹ wá ń pa wọn kéwe, kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí?
Olóyè òsì gbẹnu rẹ sọ̀nsà. Ìlú kọ́ ló wà ní. Ó gbà tí rọ́bọ mi tí ń pọmọdé tí ń pa ńlá tí ń kó gbogbo ilé tí ń gbowó lọ́wọ́ tí ń kó gbogbo díkùyà. Olóyè òsì ni ọ. Látòrí kábíyèsí yín rándanrandan tí tígbà rẹ̀ ò tòrò. Tó jẹ́gbà ata ló gbé. Tó jẹ́ rìkì sí rìkì mọ̀ Lẹ́fi gorí oyè. Kò lè yẹ yín. Bẹ́ẹ̀ ni kò lè yẹ yín. Ó wá ní kí ló dé tẹ̀mí bá wọn kéwe. Á lè yín ni. Á lè yín ni o.
Àbọ̀ olóyè, ńgbà tí a wà nùlú tí rọ̀bọ̀n mi tó dé lọ́sàn-án kan òru kan tó sì kí ìyàwó mi mọ́lẹ̀ tó jí gbé lọ tó sì lọ fẹ̀mí ara rẹ̀ ṣòfò. Ṣé n tọ́ ẹ ṣe dánú lù ẹ̀yìn ṣe wá ríbi tá a bá dé yìí, ọba yín àtolóyè kọ̀ọ̀kan á lọ yẹ̀ yín pa sínú igbó ni. Ilé làbóyè.
Ìgbà rẹ̀ ò tòrò, èpè ní pọ̀lẹ́, a ò fẹ́ ọmọ.
Ilé làbóyè.
N ò ní wò pé ẹ̀kọ́ la èmi náà kọ́, n ó jojú yín.
Níwọ náà. Ṣé pé ní ọba kan ló mọ̀?
Thank you.
Kò sí yóò dáa fún wa. Ẹ wò ó, gbogbo nǹkan tá a jọ pè ní oyin lọ́jọ́ òní kò wá dìkọ̀rọ̀ kí n pè ní májèlé mọ́ra mi lọ́wọ́. Ibi tá a jọ fọ̀rọ̀ sí, ibẹ̀ náà lọ̀rọ̀ wà. Èmi ológun mi ránṣẹ́ sí Fádàìró, gbogbo àná láre.
Ó ti àdá bẹ́ẹ̀. Fádàìró, àwa la ránṣẹ́ pí ọ, àwa àlọ́ ọmọ àfàgbọ́n ìdáná ní àdúrà yìí náà lọ. Gbogbo bí ṣe ń ṣẹlẹ̀ yìí, àmọ́ kó wọn náà ti gbọ́, ṣùgbọ́n kí wàá ní ṣe báyìí? Bóun ló ṣe yọ wá lóko kìíní, àbí àwọn tó ń wọ̀ mìíràn ni.
Fádàìró, ìlú ló rán ni sí ọ. Ọ̀rọ̀ ọmọkùnrin ibú tó ń pè rọ́bọmì yìí náà ni ọ̀pá la pé ó wá dejò mọ́ wa lọ́wọ́. Ó yẹ á ti bùn ọ́ gbọ́ tipẹ́, àmọ́ ńgbà tá a wá pàpérò làwa ní ká rán ni sí ọ. Dákun, awo ó gbà wá ni n tábà ṣe ni ó wí.
Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí mo bá pé etí mi di sọ̀rọ̀ irọ́ mọ̀ ipa, àmọ́ ń tá a bá pé ká wá wò ńlá yọjú sí i. Ńgbẹ́ tí wàá ronú kàn wá báyìí, Ẹ ti mọ̀ pa lè ṣe náà nù. Èmi náà sì ti dé. Gbogbo rẹ̀ ó dópin wáyé. Àmọ́ ntí ẹ bá mi ṣe rèé, ẹ bá mi wí fún gbogbo ìlú, gbogbo ẹni bá lọ́wọ́ nù sẹ́ láàbì kí ẹ jáwọ́, nítorí àárò gbogbo ìlú ni. Gbogbo ẹni bá lọ́wọ́ ń bẹ̀, àṣírí rẹ̀ ó tú, á mú.
Inú mi dùn, Àfádàìró yóò dáa fún ọ.
Àṣẹ.
Àwọn onílé ọtí ọ lẹ́yìn.
Àṣẹ.
À wò ó ti bú òkèlè bàǹbà sọ́wọ́, ikú tó gbóná ní gbọ́bẹ̀ níwájú rẹ̀.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ. Fádàìró, àwọn àgbàbọ̀ wọn lẹ́nu òfìfo yìí dún yànmùyànmù, ẹ kí wàá ní ṣíṣe.
Kábíyèsí o, ẹ jẹ́ kí gbogbo rẹ̀ ó yanjú náà. Bí gbogbo rẹ̀ bá ti yanjú, ntìlú bá fẹ́ fún Fádàìró kí a ṣe fún un gbà.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Àwọn onílé ó fún ọ sí.
Àṣẹ o, ìyá wa.
Kéré o, ọmọdé àti àgbàlagbà, kábíyèsí ní kí wí fún yín pé ní kẹta òní àwọn yóò ṣe ètùtù láti lè mú ọ̀gádà lọ́ṣà rọ́bọ̀n mi tí ń dà lúrú, tí ń pọmọdé, tí ń pàgbà, tí ń kólé onílé, tí ń kólé àlejò, pé láti lè mú ẹnikẹ́ni nínú yín kò gbọdọ̀ jáde, ẹni tí ń roko gbọdọ̀ roko, ẹni tí ń rodò gbọdọ̀ rodò. Ṣé mo wí rẹ̀ bí mo wí rẹ̀?
Alábílàbí. Alábílàbí.
Báyìí sí gbogbo.
Ń bolé wá dà?
Èmi ń lókòrè yẹn.
Wọn náà ti gbọ́ nǹkan tí aláàgọ́ bá wí.
Ó pàkóde.
Ó pé tí wọ́n máa di ìta lónìí. Ìyún ọjọ́ mẹ́ta kẹ́nikẹ́ni ó mọ̀ jáde. Wọ́n fẹ́ ṣètùtù àti mú rọ́bọ mi tí ń dàlú warú. Èmi sì rèé, ó ń gbèsè mi ọ̀túnla ló dá fún mi pé ń wá gbowó mi. Dínú tí mo fẹ́ sáré lọ débẹ̀ pé ọ̀túnla ọ̀ ní lè jáde. Èmi sì rèé yìí lè jáde kí n ya gbowó mi lónìí olónìí.
Àrè ṣé iná ẹ̀rọ ṣe mí bò ní kílẹ̀ báyìí? Sórí gbogbo ohun yóò sọ yìí ìdùnmọ̀ mi nújù ń bẹ̀ èjù pé wọ́n wá bá wa mú rọ́bọ mi. Àrè sórí kọ́ bá sọ pé èèyàn gàrí tí èèyàn ọlọ́mọ̀ọ́mọ̀ fi ẹ́kẹ́ mi ni o. Sórí ọ̀rọ̀ yìí mo ń sọ yìí kó bá ṣe pé mẹ́pàdé lójọ́ ni èmi lókòrè yẹn.
Ẹ wò ó lè lọ sóko, àmọ́ sọ wàá rògbò tó ń lọ yìí sí kì í ṣe ìtọ́ lọ tọ́ lójọ́ mẹ́ta lọ́hùn ìyún ni kókó o.
Èyí ṣe bá òṣùpá kan ṣòro máa lé ń bẹ́ẹ̀.
Ó ti bógun lọ.
Ẹ Alábí.
Ó ti bógun lọ.
Ogun. Ṣé ẹnì dá kí n kú báyìí o, kí n bá kú yá alágbó òdìgbà.
Ọmọ ẹ̀ta ló tiẹ̀ kọ́kọ́ tà.
Kọ́mọ ẹranko tó tà. Ẹ lẹ́ o.
Ẹ lẹ́ o bàbá.
Ẹnu níbo ló dà?
Bàbá, aráàlú ìdíkejì ni wá, a dẹ̀ wá sílùú yìí ní àyìn láti wá ná ọjà ní bàbá.
Wọ́n ní pàkà kì í jẹ àkàrà, egúngún kì í jẹ wówó. Ẹ̀tọ́ bá fi mú eégún tọ́ bọnú agbada gbígbóná pò ń fẹ́ wà àkàrà jẹ, èdí ti mára ọ̀run nù. Èdè ò ní mú yín o, kò ní mú àwa náà. Ṣé ẹ gbọ́ pé kò sí ọjà yín àyè mọ́ ni? Ọjà tó wà lóyún wọn ti parẹ́, ọjà ò lè tún wá ná.
Ẹ bàbá, ẹ jẹ́ káwọn lọ náà ta fẹ́ ná.
Ṣé etí ń dùn ìnira bẹ́ẹ̀ gbọ́ràn? Ṣé ẹ gbọ́ nípa ọ̀daràn pọ́nbílé rọ́ọ̀bù mi alọ́kólówó kígbe ìrìndì ọ̀kẹ́rẹ́ tó ń da gbogbo ìlú ìlàmú? Ẹ wálé, ẹ fẹ́ lọ sọ́jà, ẹ wò tí ẹ bá fẹ́ mi ara ẹ lò, ẹ padà sí abúlé yín, bí bẹ́ẹ̀ kọ́ ẹ fi kú sí fàjẹ́ o.
Kí ló so mi àmọ̀nà tí yóò tán ìgbéyàwó ṣá? Kí ló so lórí burúkú tí wọn ò ní ní tiẹ̀ lọ́tọ̀ pé inú olórí ilé mọ̀ wá tẹ́ kù sí? A ní kò sọ́jà yìí ẹlẹ́yin ọmọ nígbà tẹ́ ti wá mọ tá à ń sọ yẹ mọ̀ kókò sọ́jà.
Ó dáná, tẹ́ bá pé ká má lọ tajà, àwa sì ti náwọn oníbàárà tá a máa ń gbọ́jà fún. Ẹ jẹ́ àdánwò ká gbọ́jà fún wọn kó sì kówó fún wa.
Ọbẹ̀ bukú sí ìbàjẹ́ ni. Kò sáàyè o, ẹ wá padà síbi tẹ́ ẹ ti ń bọ̀. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ jẹ́ tó.
Sórí tó ń ṣẹlẹ̀ nínú ìlú ìbáyìí. Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ní tó wá ń ṣẹlẹ̀ nínú ìlú ìbáyìí, ó dà pé
ká tó jíṣẹ́ ọba á máa jíṣẹ́ ara wa. Òtún tó bú tèmi náà bá ti báyìí.
Àlàyé tá a máa ṣe fún òjijì
Ẹ wá látàárọ̀ àti eré tí àmọ̀ wà rí àmọ̀. Ṣé kò yẹ kí àmọ̀ ti débi ni? Tó sì mọ̀ pé láàrin gbogbo èmi nìkan ní ìnẹ́sẹ̀.
Kò sí ní tá a ṣe, á ní sùúrù náà ni.
Ń sọ fún ọ nígbà tó ń dábàá jọ náà pé kí ìyá mọ̀ kó tẹ̀lé wa, ṣé bó ni ò tí ì déhùn èmi tí mo mọ̀ bára mi gbogbo ẹ̀rù tó àánú ìyẹ̀wù mi apẹ̀rẹ̀ nìkan ni mo gbé.
Ẹ̀dùn wo nà, kí ni ìyá kan ò fẹ́ kú? Ṣé gbogbo onílé fẹ́ kú ni? Kó yá dá wa lóògùn máa ká kú síbi kó jọ o.
Ṣó tiẹ̀ bí o bá tẹ̀lé fìyà jẹ, ó tún jẹ́ yà.
Táyé táyé. Ọbọ̀ mi dé o.
Ó! Ẹ̀yin fẹ́ sákò olù. Ẹ̀yin ti gbàgbé pé ilé tí ọ̀fẹ́ ni mí. Kò síbi tẹ́ ẹ ti máa sọ tí mi ò ní gbọ́. Owó owó ẹ̀dá.
Baálé mi ò lówó lọ́wọ́. Baálé mi ń gbọ́ olówó lọ́wọ́.
Kò sówó lọ́wọ́ mi.
Kò sówó lọ́wọ́ ẹ̀. Kò sówó baálé mi.
Ó ní baálé òun ò lówó lọ́wọ́. Ló sọ bẹ́ẹ̀.
Ìjẹsẹ́!
Ìjọwọ́!
Ìyá jẹsẹ́ o!
Owó ń bẹ. Owó ń bẹ lọ́wọ́ mi. Owó ń bẹ. Owó ń bẹ. Owó ń bẹ ooo. Owó ń bẹ lọ́wọ́ mi.
O ṣeun, o ṣé mo dúpẹ́. Bẹ́ẹ̀ ni, o ṣeun, o ṣé mo dúpẹ́. Ìwọ ní baálé rẹ ò lówó lọ́wọ́. Ó yẹ kí n pa ọ́ ni, àmọ́ mi ò ṣe bẹ́ẹ̀. Nítorí pé mo rí yín gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ fèmí jẹ. Oníbàárà mi ni, tí n bá pa yín kí ni mo fẹ́ jẹ? Ẹ wá wò ẹ tẹ́tí inú yín kẹ́ máa gbọ́. Ẹ má gbìmọ̀ ẹ̀ mọ́. Torí pé bẹ́ẹ̀ bá ṣe ń sọ ni mo ṣe máa gbọ́. Ọjọ́ tẹ́ bá tún gbìmọ̀ pé sá kúrò nínú ìlú tá a wà nú ẹ̀ yìí, mi ò ní rò pé oníbàárà mi lẹ jẹ́. Ẹ ló máa kí Elédùà ní. Ẹ jẹ́ n sọ fún yín. Èmi rọ́bọ̀ mi. Ilé tí n bá lọ kí, ilé yìí gbàlejò ọ̀run ni. Èmi rọ́bọ̀ mi. Àdúgbò tí n bá wọ̀, àdúgbò yìí gbàlejò ọ̀run. Tí n bá dé mo dé tìjàtìjà. Tí n bá dé mo dé tinátiná.
Ojú máa rí bi.
Baálé mi máa bá mi.
Kánú.
Èmi ni o. Èmi Olúọdẹ bí ìgbógi, ajagun bí ẹrẹbẹ, àríìrú àlá ẹni tá a bì sínú ìgbẹ́ tó gbéra rẹ̀ sójú ọ̀nà.
Igbó olóde. Òkè kú wo lè ń lura ìmọ̀.
Ṣé o mọ̀ pé ọ̀sẹ̀ sẹ́rọ̀ bọ̀rọ̀ tẹlẹ̀ bí ògùn?
Tó bá tẹ̀lé bí ògùn kọ́kọ́.
Ẹsẹ̀ rẹ̀ yọ kàn ní.
Gbogbo ẹsẹ̀ rẹ̀ ní ọkàn. Gbogbo apá rẹ̀ ní ọkàn. Ìwọ̀nú ara rẹ̀. Èmi jagunjagun. Alọ́kọ́ ló kígbe.
Àsopọ̀ tàbí.
Ó rábọ̀ mi.
Bàbá gbọ́mọ nínú dọ́.
Irúmọlẹ̀ ńlá. Ìwọ tó ń migbó kìjikìji. Ó
Ó sì rí. Wá wò kí wúlò
Olóde. Wọ́n kí ọlọ́dẹ o.
Wẹ́rẹ́.
Olóde. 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 Àdúrà àjẹbá nìkan. Mo kékòó wọlé. Èyí ló wọlé.
Kò síkú tí ó pàgbà.
Ẹ̀yin ìyá mi o. Ọlọ́dẹ o.
Olóde olóde o, èmi jagunjagun ayé, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ìyá kéré bùn mi, àdùnnú mi ń bọ̀. Ọ̀sẹ̀ tura o, ọ̀ọ́.
Ayé o! Ọ̀run o! Ẹ̀yin gbanú mẹ́lẹ̀.
Mélòó mélòó rẹ̀, mélòó mélòó. Èmi lọ́mọ mi, ìbẹ̀rù bójó, ọmọ ìbẹ̀rù. Ìwọ, àkútúkú ẹ lọ́nà ọ̀run, bó bá táyé wá, ọ̀tún yọ, èmi rọ́bọ̀ mi. Ó
Ó yẹ kí n fi ẹ́ jóògùn ni,
àmọ́ ń fi ẹlẹ́, ń fi ẹ pàrọ̀ wò pé agbára mi níwọ̀ olóde wọn ṣe wẹ̀ mọ́.
Èmi gan jẹ́ pé dáńgbóró méjì tí mò ń rù kiri rè, wọ́n ya lé tèmi gan. Gbogbo ohun tí mo nílé pátápátá lọ́pàlẹ̀ mọ́. Ẹ má ro, ẹ má ro bẹ́ẹ̀ láti ní lọ dọ̀la ní tó fi ṣẹlẹ̀ kú ti ṣẹlẹ̀.
Wọ́n tún yálé ọ̀dọ̀ rẹ náà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
N tó fi mú tó fi yálé ìwọ tó rí báyìí. Àwọn kìnìún ọ̀dájú ni wọ́n. Ó tiẹ̀ tó gbogbo owó olówó. Gbogbo owó olówó, aṣọ aláṣọ àwọn ọba ìlú òdì kejì ń bí tí wọ́n fẹ́ sọdún ìjẹṣu, aṣọ wọn, owó wọn wà lọ́wọ́ mi. Irú kí la fẹ́ rò tá à nílò ohun tó wà nílẹ̀ yìí?
Ẹ mọ̀ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi,
Ọ̀rẹ́ mi. Rọ́bọ̀n mi ní o. Lóru mọ́jú èní ni kò sáṣà ìdúró mi ò dá tán. Gbogbo owó olówó, aṣọ aláṣọ. Kábíyèsí wa ń lu òdì kejì lọ́hùn tí wọ́n fẹ́ ṣe ọdún ìjẹṣu. Gbogbo aṣọ wọn èmi ni wọ́n bẹ̀. Owó wọn gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi gbà mí, èmi ló ń wò yìí.
dákun ọ̀rẹ́ mi. Mo mọ̀ pé lóòótọ́ wọn kówó olówó lọ àbí? Wọ́n mọ̀ kó ibi okó tì yín sí ṣé bí wọn lé débẹ̀.
Ọ̀rẹ́ mi, níbo ni màá ní tí wọ́n tó kówó tí ń lò ilé ìfowópamọ́? Inú ilé mi náà ilé ìfowópamọ́ mi. Gbogbo owó olówó ọ̀rẹ́ mi èmi lórí yìí.
Kò yẹ kó kówó mi papọ̀ mọ́ owó olòmíì ọ̀rẹ́ mi ò sì mọ̀ pé mo lọ yówó yìí ní bá ti rí ni kò bá ń wá o.
Mi ti ṣe.
Ọwọ́ náà ni wọ́n bá wá.
Kí gbogbo yín níkàlẹ̀ o, kò sí nǹkan àti nǹkan àwọn méjèèjì ni wọ́n jọ ń rìn. Mébí lóòrọ̀ yìí ni mo gbé fájanlẹ̀, ọ̀tọ̀ ni tèmi ń bi fá, ọ̀tọ̀ ni tó yọjú, ọ̀rọ̀ lùi ló yanjú. Wọ́n bá sọ fún mi pé odò ẹ̀sán ní dààmú yín nílùú yìí. Mébí níjọ́ kìíní àná tí mo dífá fún yín, mo ní bó bá ṣe pé ẹni tí fọ́ọ̀mù òun lẹ fẹ́ fi jọba, mo ní kẹ́ ẹ padà wá rí, ǹjẹ́ ẹ padà wá rí mi?
Ẹ Adífálà, Adífálà. Ifá ó ẹ̀yin olóyè, ẹ wá tú mi kúrò nínú òkùnkùn ọ̀rọ̀ yìí. Ẹ bí n bá gbọ́ yé, ọ ní kó tó di wípé mo dórí àpèrè bàbá mi lẹ dífá. Ọ wá sọ fáwọn olóyè mi pé bọ́ bá ṣe é ṣe pé kì í ṣẹni tí fámú ni wọ́n gbé sórí àpèrè, ó ní nǹkan tí ó yẹ kí wọ́n tún padà wá ṣe lọ́dọ̀ rẹ̀ tí wọ́n sì wá ṣe.
Àfiyèsí, kì í ṣẹ̀bi tèmi náà, àmọ́ ohun tá a rò ń gbà náà ni wípé bóyá awo fẹ́ jiyàn jẹ kà ní n tó fà tá a fi ṣe báwọn nù.
Tí wọ́n yé gbé gbogbo ẹnu rẹ sọ̀hún.
Kábíyèsí o.
Babaláwo ó jẹ yán jẹ kà. Orí eléyìí lẹ fi wá lẹ́tú gbogbo òlú mọ́ lórí.
Kábíyèsí o,
Ẹni tá a máa gbójú okùn yóò máa jẹ ní agbá.
kábíyèsí o.
Ẹ sì á ṣe yan bí ọkà. Ẹ sì á wò ó. Ẹ̀yin lẹ dárin lóko tí wọ́n sọ yín láta. Ẹ dárin lódò wọ́n lẹ̀ yín lóko. Ẹ wá dé gbàgede. Ẹ tún wá tún dáṣà ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin. Wọ́n ti bá yín gbẹ tán. Ṣùgbọ́n lè tẹ́ wá ṣe yìí, orí adé ò bí yín.
Kábíyèsí bẹ́ẹ̀ kọ́ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ọ̀tún náà màgbé kalẹ̀ ọ̀rọ̀ dáadáa o. Ọ̀rọ̀ àjìyàn jẹ kàkọ́ o, ṣùgbọ́n wọ́n ní bó bá ti rí èèyàn ṣe é sọ ni o. Ẹ rí njọ́ kìíní àná táwọn sọ̀rọ̀, inú mi dùn sí i, inú ìyálóde náà dùn sí i.
Ọ̀tún náà ni ò fi gbogbo ara ṣe kínní àbí ẹ má bínú kábíyèsí, ẹ má bínú kábíyèsí.
Àwo lọ́wọ́.
ẹ fọwọ́
Ọmọ tí wọ́n fẹ́ sọ̀bẹ nù, sọ̀bẹ ò tí a ṣe ohun tí ó fẹ́ ṣe. Ṣé ẹ awo, ṣé ọ̀nà àbáyọ sì ń bẹ lórí ọ̀rọ̀ mi lórí àpẹẹrẹ?
Kábíyèsí, ẹ fọkàn yín balẹ̀. Bí Fá ṣe sọ fún mi pé odò ẹ̀san òun ní ké nínú ìlú yín, bẹ́ẹ̀ náà ló tún fi ọ̀nà àbáyọ sí i. Ọ̀kàkà ẹbọ tí ń kagún láyà òun là á gbé e. Làbá ń yọ̀ lọ́mọ èèyàn bá fọ òbí ọmọ èèyàn.
Ètùtù láàgbé.
Ètùtù ni o.
Nílùú bá tùbà ló
bá túṣẹ. Ètùtù ni.
Lóko sí ibi mo ní ẹni gbẹ́ kòtò gbẹ́jì ẹni ọgbọ́n ọ̀gá náà ò dá lásán.
Mo rí yín náà.
Yóò yóò dà fún ọ.
Pẹ̀lú
Kábíyèsí.
Àkókò mọbi tí ó gbà yọ báyìí kó sì tiẹ̀ tètè dé kí rọ́bọ mi olóbùkún yìí tó dé kó tó ká wa mọ́ bí. Báyọ̀ níbi tí ó pààyàn.
Owó rí gbàgbé abẹ́ ibùsùn yìí, owó rí jí pẹ́.
Owó rí gbàgbé, owó rí gbàgbé, ṣé kó ká wa mọ́ bí yìí?
Ẹ jẹ́ ká máa lọ sí ìlú ọjọ́. Èmi báyọ̀ ẹnu o. Bá máa gbà lọ.
Tọ́ ìbẹ̀yìn tó láyé wọ́n ní tútù làárọ̀ dẹ̀, bẹ́ẹ̀ sì ni tútù làárọ̀ bàbà, tútù tútù báyìí nílé Olúwẹ̀rí. Rọ́bọ̀ mi tí pa kúkúrú tí pa gúngùn nínú ìlú wa yìí, gbogbo àmúṣagbára rẹ̀ ó di bíbàjẹ́, kágbára rẹ̀ mọ́ ka mọ̀ ìlú kankan mọ́, gbogbo tó fi ń ṣagbára kó di bíbàjẹ́ o. Tútù tútù báyìí nílé Olúwẹ̀rí o, kí ìlú wa yìí kó bẹ̀rẹ̀ sí ní tútù, gbogbo ohun tó ti kó lọ nílùú kó di dídá padà. Ẹjọ́ rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹjọ́ ṣe bẹ́ẹ̀. Gbogbo tí já lọ burúkú nílùú wa kó tó gbàgbé èyí tó láyé ẹjọ́ rí bẹ́ẹ̀ o. Àbàmú kí ìlú wa yìí túbà, bẹ́ẹ̀ sì ni kó túṣẹ. Wọ́n ní tútù nílé Olúwẹ̀rí, ìlú wa yìí kó bẹ̀rẹ̀ sí ní tútù. Rọ́bà mi tí pa kúkúrú tí pa gúngùn, agbára àwọn ìlú ẹjọ́ ká, ẹ̀yin tó nílẹ̀ ẹ gbà á, ẹ jẹ́ kán mú gbogbo ohun àmúṣagbára rọ́bọ̀ mi kó di bíbàjẹ́. Bẹ́ẹ̀ ni ẹjọ́ rí bẹ́ẹ̀ o, èyí tó láyé ẹ gbà á. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni ó ti ṣe bẹ́ẹ̀. Gbogbo àmúṣagbára rẹ̀ kó wọ mi kó bàjẹ́.
Èyí ṣe. Èyí ṣe.
Apati apati lọ́rọ̀ wa, apati apati, apati apati lọ́rọ̀ wa, apati apati. Igúnnugún kì í rọ́jú fọmọ tiẹ̀ lórí.
Apati apati.
Àkàlàmọ̀gẹ́ rọ́jú kú tiẹ̀ lóṣù. Gbogbo tí wọ́n mú wálé ọ̀yà tú wálé.
Ta ni wọ́?
Tata lọ ni. Kò sí bí ẹ lọ, ilẹ̀ ló mú yín. Bẹ́ẹ̀ ni àwọn ayé wọn mú yín.
Ìwọ ni wọ́n ná sí wa, jẹ́ kí wọ́n sọ kíní kan fún ọ o. Ajá ni wọ́n o, àwọn ò ní sanwó oníbodè. Bọ́ ọ bá jẹ́ àkèrè àgùntàn yẹ̀rìyẹ̀rì, kó yà kó lọ́nà, kó jẹ́ òun ògùn dábèje, kó jẹ́ ká kọjá lọ. Lẹ́yìn sọ.
Ó yá yá lọ.
Sí ọ, ìwọ mọ̀ pé ajá tí ò sanwó oníbodè ló dẹran Ògún, ó ti dẹran Ògún lónìí. Kò sí bí ẹ ń lọ. Bẹ́ẹ̀ ni mo wí.
Pẹ́pẹ́ yẹn ń lérí lásán ni kò ní kọ o. Àlàpàlanu lásán ni kò ní fọhùn. Orí àlénú lásán la kọ.
Ta ló tọrọ ilé o? Ta ló tó sí? Ta ló tó gbénu ojú ẹ̀kú láì sáwọ́?
Ọ̀fẹ́ gẹ́gẹ́! Ọ̀fẹ́ gẹ́gẹ́! Ọ̀fẹ́ gẹ́gẹ́!
Ọmọ dà fún yín láyé. Àwọn èyí ti jalè tipẹ́ o. Náà ṣe gàndẹ̀ gàndẹ̀ yìí, àwọn èyí ó wọlé téèyàn ẹ̀rù ò ní báyàn. Ilẹ̀ mú yín lónìí. Lérí ibú olè lélẹ́yìí, ó jalè yọkùn ni.
Ìdí ọ̀kẹ́ alọ́kó ló ń kígbe, ó dàbí kí n dákun ẹ̀bùn.
Tani?
Ẹ̀yìn.
Tani wọ?
Ìwọ wọn ń pè rọ́bọ mi, ilẹ̀ ti mú ọ lónìí.
Mi ò dí ẹ lọ́wọ́ iṣẹ́, òun dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Wọ́n bí òkè kò wọlẹ̀, èmi lọ ayé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mo ti wù ìdìrín ni ọ. Ọ mọ̀ pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ṣoṣo báyìí ní ti ọdẹ. Ilẹ̀ ti mú ọ lónìí, kò síbi tó ń lọ. Kínú tó o bá súnmọ́ bí n bá làdí ìbọn mọ́ ẹ lórí, padà sẹ́yìn. Àwa sẹ́yìn tirẹ̀, ó yá padà sẹ́yìn.
Lọ́wọ́ ìbà akọ́dáyé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ tá a jọ jẹ lórí ewé, ẹ̀sùn rẹ̀ tètè kẹ́ wá jẹ́ mi ní o. Èmi lọ́mọ mi.
Àwa làwa báwọn ayé jẹ. Ìdúró gbogbo làbóṣù àwo, àìbóṣù àwo ní dùbúlẹ̀, irọ́ lọ pa.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìyá mi, ẹ má dojú tì mí, ẹ tì mí lẹ́yìn. Ojú ogun lè lọ pè é.
Irọ́ lọ ń pa. Mo rè gbọ́ ẹ̀dá tí mo rè dá mọ́ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, mo gbénú afáró yìí, mo mọ mo tún mọ nú oyin, èmi tí mo foyín ṣàkànrìn ọ̀jẹ̀.
Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè ẹ̀, ilẹ̀ mo pè, má ṣe dà mí.
Ilẹ̀ ò ní jẹ́.
Ọdún mi àbá, ọsìn mi àṣẹ. Dáfá fún ọ lóde ayé. Ilẹ̀ ò dà mí. Ilẹ̀ mo bá ẹ̀mí lè má ṣe dà mí. Ọ̀tún mi àbá, òsì mi àṣẹ. Dáfá fún ọ lóde ayé. Ilẹ̀ ò dà mí.
Kò ní í ṣe mọ́. Ilẹ̀ mo pè.
Ilẹ̀ dà mí.
Kí tara rẹ̀ ó domi.
Ilẹ̀ mo bá ìmúlẹ̀.
Kí gbogbo tara rẹ̀ ó domi. Bẹ́ẹ̀ ni mo wí. Kó domi. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Òréré awo ayé ló dífá fún ayé. Ayé ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ awo àtàn ló dífá fún àtàn. Òréré là ó máa wò. Ilẹ̀ ó yá gbé mi. Ẹ̀yin ìlú, kábíyèsí o, òun rèé o, ojú àṣebi ilẹ̀ ń wò yìí, ẹni tó ń dà lúrú rèé, ọ̀gárá ọlọ́sàn òun rèé.
Fádà ìró, ọ̀ṣẹ́ mo dúpẹ́, yóò mọ ju ọ ṣe, àwọn onílẹ̀ ọmọ tì ọ́ lẹ́yìn, ọ̀ sì ní sàṣetì ńgbà kọ̀ọ̀kan.
Ìwọ ni ìwọ gbẹgbẹgbẹ jọ dára mi tẹtẹtẹ wò mọ tẹjú mọ́ ńlá.
Ṣé ìwọ ọkùnrin ibú náà ni? Ìwọ rọ́bọ mi náà ni? Ayé mà níka o. Ìwọ tó ń dà ló láàmú ni. Àfi wá mú ọ lónìí gbá kan. Kábíyèsí ìní.
Arákùnrin, wọ́n bọ́ mi àbí kí ni wọ́n ti ń pè ọ́? Ẹ̀yin ìlú, àbẹ́rẹ́ pẹ̀já burúkú tí ń da burú òjú péńpélé lọ. Ṣé wọn náà rèé? Èmi máa fi ṣe ọ́. Kí mo ṣe fún ọ? Kí lórí adégbéǹgbà rẹ? Owó owó gan-an ló pa èmi àti ìdìrẹ àti ìrandíran rẹ papọ̀ tí wọn ò ṣẹ̀tọ́. Tó wá wò pé kó o túlù mọ́ mi lórí, òun ló tọ́ sí mi.
Kábíyèsí bàbá pé ẹ má jẹ́ àbí ní nǹkan kan, ọmọ ìkùnrin ti bànújẹ́ kojú ọgbọ́n ṣe yọ, ẹ má jẹ́ àbí ní nǹkan kan.
Lukosi jẹ́ bí ó lè rí wí.
Ẹ ṣẹ̀ mí, kódà ẹ ṣẹlẹ̀ dà mí. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin jẹ́ kúmọ́lù. Tí ẹ̀yin ò bá rántí, àrán yín létí.
Sọ bẹ nínú ìyà ó jẹ.
Ó jẹ burúkú nù yà, abojú le koko bí iná gi olórí ibú, ìwọ ẹ kú sínú ìyà ni. Ó jẹ ìyà.
Sọ bẹ kábíyèsí.
Ẹ wo ìyá ọmọ yìí, Ẹ mú lọ sí ìdí ògùn kẹ lọ bá mi bẹ orí ẹ̀ sógun. Ẹ wá wo ọmọ yìí dáadáa, ẹ sin ọmọ yìí jáde kúrò láàrin ìlú, pẹ́tẹ́ ẹsẹ̀ mi gbọ́dọ̀ já nílùú ìmọ̀. Jáde kúrò nílùú. Wo eégún rẹ̀ gbọ́dọ̀ sẹ́yọ nílùú ìmọ̀.
Káàkiri kọ́ olórí ibú ọmọ.
Olórí burúkú.
Olórí ibú ni ọ. Nígbà tẹ́ ẹ bá ń hùwàkúwà. Oyè yìí.
Kò sunkún dé ní dọ́là.
Ó kúrò dúró. Tọ́ ọ̀yá wèrè fara rẹ̀ fara rẹ̀ balẹ̀. Kí ni sẹ́tọ̀ ń gbọ́? Tí n bá gbé kúkú fún ọ.
Ẹ̀yin arákùnrin, ibi tá a wí ládé, kábíyèsí ti pàṣẹ tí wàá sì ní ká mọ̀fin kábíyèsí ṣe. Kábíyèsí ní kò fìlú ilẹ̀ torí orú rẹ̀ nínú ọ̀nà rẹ̀.
Kọ́ ní kí orí ibú òlóńgé. Ẹ bá ti hùwà bí yín tán, ẹ wà mọ ọrùn ojú òṣì. Wo iyẹ̀pẹ̀ rí. Erùpẹ̀ rí. Gbọ́wọ́ sí rẹ̀. Wo ìtumọ̀ yẹ̀pẹ̀ tí mo bù fún ọ ni pé àlọ́ rámirámi ni ẹnìkan yẹn rábọ̀ rẹ̀. Tẹ́ bá ti wá orí ibú yín tán, ẹ wà máa sunkún. Ẹ sì mọ̀ pa sunkún lójó ìlé ní sú. Iṣẹ́ ọba ni kò ṣe má jẹ.
Kankan pa kó Àlàbí, ìyá mi ló sì mọ̀ kankan pa rẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, àrẹ̀mọ ló pa ẹ jọ̀ọ́.
Ẹ̀yin arákùnrin, n tó ṣókùnkùn lójú àwọn èèyàn kedere báyìí ní lójú Ọlọ́run wa máa lọ.
Ẹ ní bá sunkún rojọ́ ní túlé ni ìwọ ó túlù.
Ẹ kò ní abo fẹ́ kí tẹ̀ ń bá jiná jù ni.
Inú gbọ́dọ̀ òkè ẹ̀pẹ̀ ló sùn níbà lórí ayé pẹ́ olóògùn tẹ́ bá ti wọ orí ibú iná lẹ́mọ̀ kéke orí ibú.
Olórí ibú.
Gbà bí o mọ̀nàmọ́. O gbọ́dọ̀ padà á lu ìmọ̀ o.
Ǹjẹ́ ẹ̀yin ìlú ti wá rí pé kábíyèsí ẹni bí ni? Kábíyèsí ní fèjèsùn tutọ́ funfun jáde. Ẹni tó ṣe ló gbàgbé, ẹni tó kò lè gbàgbé rárá. Mo ti wá dá ní májẹ̀mú pé ìgbàkúùgbà tí n bá ní agbára láti gbẹ̀san máa gbẹ̀san. Bẹ́ẹ̀ni.
Wò ó rọ́bọ mi, gbogbo nǹkan tó wí pátá ni mo gbé tí mi ò di, torí tí inú bá ìlejò lò. Ẹ bó bá tiẹ̀ wá rí báwọn pépé lóòótọ́ nígbà màjèsín orí bó ṣe lóun ò rí, ṣé àwa tùlù mọ́ra ẹni lórí ẹ̀yin olówó ń kàn. Èsì tí wò wá bá mi tàbí kó wá yọjú sílùú kó sì fẹ̀dùn inú rẹ̀ hàn àti mímọ̀ nǹkan tá a ṣe sí i.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Gbogbo nǹkan tó sọ ni mo gbọ́, ṣùgbọ́n mo gbà inú sì ń bí mi torí o ti bàlú ìjẹ́ jìnnà. Ifá, ó rò pé kò sí nǹkan kan lára rẹ̀ lára ọ̀daràn mọ́ bó ṣe jókòó yìí.
Àwò òròfo lọ́wọ́.
Níwọ̀ o fẹ́ forí adégún gbàgede. Ẹ̀yin olóyè, kó tó dìgbà tí wọ́n ronú nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, torí inú ń bí mi. Ẹ rèé bá mi tì í mọ́nú túbú ná, ẹ tì í mọ́nú túbú fún mi.
Kábíyèsí. Àlè tẹ́lẹ̀ ìmọ̀túbù.
Ọ̀tún ọ̀tún ní òmùlọ ọ̀yá mú lọ.
Tá a bá tẹ̀ ń fòkété panu nílé ẹlẹ́rìí mọ̀sà, èèwọ̀ nílé Oníkòyí. N tó dánwò yé èèwọ̀ pátápín ni ẹ jẹ́ ó lọ bẹ́rí ẹ̀ fógun ni.